Again.
Akwụna akwụna ajọ oke. Ekuku bi na-ene gị. Egere egwu.
Can you see Igbo now?
Ọ ga-akwọcha aka. Eriri eri. Ọ machine Bitcoin.
Wetin e be say na Bitcoin machine be this. Na this one go give you money.
Oh God.
Na for Bitcoin. Na for X nation.
Oh God.
Na the ATM machine wey we dey talk be this. Na lie na true. Na your own.
Na lie na lie.
Na wetin dey talk be that. Teller machine.
God. I love this man. Everybody, I love, say I love you. I love you, D. Udi will love you.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́wọ́ èdè yẹn, machine eléyìí ó ti dé o.
Ìpín náà ẹ̀.
Ó gbé, ó ti gbé eléyìí dé.
Bẹ́ẹ̀ni.
Ó ti gbé dé. Machine na lie na lie. Irọ́ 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 irọ́.
Òun náà ni Bitcoin machine Òun náà ni X nation.
Akọ̀gbé yìí, akọ̀gbé wá.
Machine yìí, òun náà ló máa fowó fún ẹ jáde. Machine ló máa fowó fún ẹ jáde. Tó bá ti ní ìdí cash.
Ọ̀ machine ni.
A ti sọ tiwantiwa náà, ó dẹ̀ ti yí ẹ sí. Machine yìí, machine ATM yìí, òun ni machine lè fowó jáde fún Bitcoin. Bitcoin.
Bitcoin.
Nation.
Àní wọ́n sọ pé Bitcoin.
Òun ló láyé o, òun ló máa fa ìṣẹ́.
Digital money. Use 1,000 to succeed, you no go hear. We don talk, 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 talk.
One of the best. One of the best customer service.